Markaz. Akíyín àsìkí bàbá wa Mudirul Markaz.
أدام الله حياته.
Ọlọmọsọ àdìkí aríyín pẹ́ o.
آمين.
Kíkí yín jù bẹ́ẹ̀ lọ. Inú àwọn ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n máa ń pè ida'atul waqti ashaddu minal maut. Kéèyàn máa rá àsìkò láre ọlágbára ju ikú lọ. Ẹ máa pé ikú èèpẹ́, ikú ní máa fásitì jù. Ẹ̀kan náà lòun ó tún nǹkan rẹ̀. Ìmáa kí gbogbo àwọn àgbàlagbà ń kalẹ̀ yìí bí gbà téèyàn arásìkò láre ni. Àmọ́ mo fi yín kí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ń bẹ lọ́tún lọ́hùn. Àlùfáà wa Al-Ẹ̀gbáwí, àkíyín púpọ̀. Wọ́n wá kí àlùfáà wa àgbà Sahibul Bayani wa Tubyani.
أدام الله حياته ودولته.
Wa fi kalamihi albayanu wa tibyani.
ما شاء الله.
Wọ́n sọ ẹlòmíì ló kọ ẹ wá òun gan tí ń kọ tí wọ́n sọ ẹ̀ nírí.
وفق المسمى.
Ọlọ́mọsọ̀rọ̀ wa wà pẹ̀lú yín.
آمين.
Májèlé yọ jẹ́ àkírù èyí tá a ṣe láyé.
آمين.
Ọlọ́ àwọn ẹni Ọlọ́run.
آمين.
Mo fi ti bàbá wa gbà lágbárí gidoma kí, mo fi bàbá wa Sheikh Adama kí, mo fi bàbá wa Alhaji àgbà kí, mo fi bàbá àgbà alágbàdì kí, mo fi gbogbo àwọn ẹni Ọlọ́run kí. Ọlọ́mọsọ̀rọ̀ kí jù báyìí lọ.
آمين.
Ó jẹ́ kí ẹ ṣe pẹ́, ó ṣàlékún ẹ̀mí gígùn àtàlábíà ara.
آمين.
Bá a ti tọrọ fún wa ní ọlọ́mọsàájú orí bẹ́ẹ̀ bá wa náà.
اللهم آمين.
Èmi lè wí pé àwọn lèmi tẹ̀lé wá sí yàyín, torí pé wọ́n ní bí ọba tẹ̀ bí ọba wọ́, ẹni abá ti bá ń wájú ọyà pè ń bàbá. Èyí tó bá ma ipò bàbá nílò, ẹni tí ọba máa lò á sọ fún un pé èsì bàbá wa. Àmọ́ Mawlana Sahibul Bayani wọ́n ti bùyá ni wọ́n ma ipò bàbá lò lájí á lè máa ató bàbá ni wọ́n tún ó tó di bàbá. Ọlọmọsàdì kí á rí yín pẹ́. Ọlá nàbíwá Muhammad.
صلى الله عليه وسلم.
Bàbá wa ìmáàmù Ẹ̀pẹ́, ọmọ bàbá lágége làwọn náà.
حفظه الله.
Ọlọmọ ẹ̀yin lẹ́ ń gbà wá lálejò, ẹ̀yin ni mo dín fún wa. Ọlọmọsàdì kí ẹ lo àyè náà pẹ́.
آمين.
Oníbi nǹkan kan ṣe yín, kò sì níbi sàlábíà yín.
اللهم آمين.
Lẹ́ẹ̀kan tí bàbá wa ìmáàmù Ẹ̀pẹ́ ń sọ̀rọ̀ nípa Ìlọrin, bó ti rí náà nù ni. Àmọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ ilé nù, wọn ò sì rántí ilé má. Bàbá wa ìmáàmù Ẹ̀pẹ́, èyí tẹ́ ẹ ṣe yìí kì í ṣe kalimatu haqqin urida bi al-batil. Wọ́n ẹ kẹlima tẹ́ ẹ sọ yìí iya kalimatun haqqi urida bi al-haqq. Bẹ́ẹ̀ ti sọ bó ti rí náà nù. Gbogbo àwọn tẹ́ẹ̀rí tí wọ́n ti bú lọ́rin rí, èyí fi àsìkò yìí sọ fún ọ, gbogbo wọn tó ti bú lọ́rin rí, ó bú àwọn àfáà lọ́rin rí, ó bú ọba lọ́rin rí, ó bú màmú lọ́rin rí, ó bú sẹ́kà ádámà rí, ó bú bàbá sẹ́wù kàmáàlì rí, tèyí sì sọ ọmọ àlọ́rin. Bọ́mọ àlọ́rin bá ń búra wọn, bára àtàbà dá sí i, yọ fara jẹ ẹgba ọ̀gbọ́.
حياكم الله.
Bí ọmọ àlọ́rin bá ń lẹ́kọ̀ọ́ mára wọn, bára àtàbà lóun ọwọ́ ní òkò náà yọ lọ tí wọn ò ní rí má. Ìwọ mẹ́rin kan bẹ ní gbogbo ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ọba ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún láyé ń yà yín yóò sọnù. Bàbá sì dá kìyàmà wọn ò ní rí. Wọn bá bi àwọn ará ọ̀hún pé ń bọ̀ lọ́wọ́ wọn làwọn ní èdè ọ̀hún kò sì ní sí láyé má.
حياكم الله.
Ṣé wọ́n rí bẹ́ẹ̀ kí wọ́n má sí láyé má kó sì máa wá lálùkìyàmà? Àbá àwọn àpọ́nlé táwọn alálùkìyàmà wà ní àárí. Ìwọ àkọ́kọ́ náà ni Maulana Shehu Kamal.
رضي الله تعالى عنه.
Ìwọ ẹlẹ́ẹ̀kejì òun náà ni Sheikh Adam.
رضي الله تعالى عنه.
Ẹlẹ́ẹ̀kẹta làbá àgbàjì.
رضي الله تعالى.
Ẹlẹ́ẹ̀kẹrin làbá àgbàrìgìdòmà.
رضي الله تعالى.
Mẹ́rẹ̀ẹ̀rin òun lọ́wọ́ wà ń yà yín lónìí.
الحمد لله.
Kò sí halka tó rí tó ní bá mẹ́rẹ̀ẹ̀rin àbí kí mẹ́rẹ̀ẹ̀rin ó pé. Ibi ọba dé tó ọba bá súnmọ́ra àti bàbá wa Alájí àgbà kéèyàn kú mẹ́. Ìlú tó ọba dé àbí halka kan tó ọba dé tó ọba bá ọwọ́ Sheikh Adam kú mẹ́. Ibi ọba dé tó ọba bá Gbàrígìdòmà kó bàtà rẹ ọmọ lọ bẹ́ẹ̀ ni ibi ọba dé tó ọba bá àbá àgbàjì kọ́lé yìí tí ọba wé láwà ní yóò wé sínú. Bẹ́ẹ̀ yẹn bá ń pé òun èso ọmọ kéwù lọrin, tọ́ba ń tú àfa rẹ̀ bọ̀ wá, yọ kàn alágbàjì àbí kọ́ kàn ní màsígbà àbí kọ́ kàn lé ará Ọ̀yọ́ ọ̀dọ̀ Sheikh Adam àbí kọ́ sì kàn ní bàbá wa Agbárígidoma. Ọ̀nà wo lè yàn wá gbà tí ó gbóhùn èso ọmọ kéwù lọrin? Ẹni ọba wí bẹ́ẹ̀, ẹ sọ fún wípé ó ti jẹ ìwọ múlùkù Suleimana.
Òun tó àwọn ti ṣe kí ni? Sẹ́rí gbogbo ń tọ́ bá ń tẹ̀ ń wí wọn bàbá ìmáàmù Ìlọrin ni wọ́n ń bínú. Kọ́ wá sí nǹkan tí wọ́n ń bínú Ìlọrin kọjá pé Ìsìláàmù pí ọ̀mẹ́ kọ̀sámúlùmọ́là kankan, kò sí kèfèrí ńlọrin, alágídí ní bẹ. Kí ni wọ́n ní bẹ?
Alágídí ló
Kò sí kèfèrí ńlọrin, alágídí ní bẹ. Àbẹ̀yí tí ọba máa lágídí. Àmọ́ pé nìkan jáde yóò wá lóun fẹ́ gbé eégún, àbọ̀ òun fẹ́ gbé ẹbọ, kódà bí ọba gbé ẹbọ, ọgbọ́dọ̀ jí ó di nǹkan bí aago 1 òru, àwọn àgbàlagbà tó fẹ́ gbé fún àwọn ti lọlé.
Fàlàó kọ́bí àbábọ́ká àbàkẹ́ ìtúsọ̀bà
Ẹ̀ ń bọ̀ wá, ẹ̀ ń bọ̀. Òun ló bá ẹgbẹ́ bí wọn bá ṣe ẹbọ ńlọrin tó ọba rúbọ ńlọrin kì í gbà. Tọ́lá àwọn tí ó fún ó ti lọlé, kò gbọ́dọ̀ gbé láago 12, tọ́lá àwọn èèyàn ń darí ilé kéwú bọ̀ wá lálẹ́, tọ́lá ń kéwú alẹ́ lọrin. Òun náà gbọ́dọ̀ jẹ́ kí gbogbo olè ó ọ̀sáyè ẹ̀bọ ńlọrin, ọ̀sáyè eégún ńlọrin. Èyí tá ń bá wọn sọnù ni kì í jẹ́ pé a ní ọmọ sí Ọ̀ṣun lu yín, a ní ẹ má gbé eégún lu yín, a ní ẹ má sọ̀rọ̀ lu yín. Ìlọrin làwọn ọ̀fẹ́, torí Ìlọrin yẹn haram ni, bí haram Maka, bí haram Madina ni wọ́n fi ń pè Ìlọrin ní Madina, ìlú tó jìnnà sí iná, ó sì súnmọ́ àlìjánná. Ẹnìkan wọn béèrè pé èéṣe tó fi súnmọ́ àlìjánná? Mo ní eégún tí ò sí ń bẹ̀ wọn náà ló jẹ́ ó súnmọ́ àlìjánná. Ibi eégún bá wà náà ní máa súnmọ́ iná, àfàwọn tọ́lọ́hún bá yọ nínú náà lu ọ̀hún. Gbogbo ẹ̀yin tẹ́gùn bẹ lọ́dọ̀ yín náà, Ọlọ́run máa yọ ẹ̀yin tẹ́ ń jẹ́ mùsùlùmí, yóò máa yọ ẹ̀yin sálìjánná, yóò máa yọ eégún sínú náà.
Bísọ̀dá ṣẹ́fẹ̀ ìtọ́.
Bàbá ń Bàrígà.
Sàfàrù látàlá dùnmí.
Ọlọ́mọsá àjíyárí bàbá wa ìmáàmù fẹ́. Mo kí bàbá wa Sheikh Murtada Adio, bàbá ń Bàrígà, Ọlọ́run jẹ́ ẹ̀ máa bẹ́ẹ̀ bí àlàáfíà. Olórí ògo Ìlọrin, ògo Ìlọrin yẹn àwọn tí Ọlọ́run fi sọrí ni, ó sì wà endorsement látọ̀dọ̀ ọba Ìlọrin ni. Yéé bá nǹkan fowó kọ jẹ́ lásán tí bàbá ọba Ìlọrin ọ̀sán yìí sí, àwọn wọlé bàbá ọba Ìlọrin direct ni. Ẹ gbọ́, ọlọ́mọsàjẹ́ ẹ̀sìn pẹ́ o, ọlọ́mọdé ọbàjẹ́ fún yín. Wọ́n wá kí àlùfáà wa gbà Múlíkù Suleiman, tí wọ́n di àlùfáà gbà fún gbogbo ohun tí ń jẹ́ yé wa. Ọlọ́mọdé kí aburú ṣe yín, wọlé Mawlana Nakibul Ashraf, kíkì yín jù bẹ́ẹ̀ lọ. Mo kí àlùfáà wa tó jòkó tì wọ́n, àbá wa Ismail, kọlọ́mbà wa mójútó yín, àtàwọn àlùfáà wa tí wọ́n jòkó tì wọ́n bẹ́ẹ̀, má bínú nítorí Ọlọ́run. Mo kí àlùfáà wa kó ń bẹ̀ wọ́n jẹ́ rí Alkọ́sìmí, Alkọ́sìmí.
Sẹ́mi.
Sẹ̀mí yuk àbí.
Masha Allah.
Alkọ́sìmí tèmi náà rí.
Alhamdulillah.
Àbá wa níjọba jálàbí, another ìjọba jálàbí is a counterfeit. Ó ti yé, ọlọ́mọdé ó bàjẹ́ fún Alkọ́sìmí.
Àmín.
Gbogbo òde tí Alkọ́sìmí bá lọ, Alkọ́sìmí a máa palẹ̀ máa báwo ni gbogbo àwọn àfáà ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bó nínú wọn ṣe dùn lọlé. Kọ́dà bí olóde ọ̀bá náwó, ọkàn àwọn àfọ́ balẹ̀ pé bàbá ti pàdé Alkọ́sìmí, àwọn ò ní lọlé lásán. Ọba tó ṣe yín bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ ló pẹ́ o.
Àmín.
Ọlá dáadáa tí ẹ̀ ń ṣe sọ́dọ̀ Mawlana Sahibul Bayan àti dáadáa tẹ́ ń ṣe fún gbogbo àwọn àlùfáà nílọrin àti gbogbo àyè, ọlọ́mọ bá burú ṣe yín.
Àmín.
Àbáwa tó jókòó tí wọn lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, àbáwa Sheikh Abdullah, wọlé àbá Sheikh Adam bá wa ṣàánú yín.
Àmín.
Àbá mi tó jókòó lẹ́gbẹ̀ẹ́ àlàáfíà wọn, àbá ọmọ àbá, ọlọ́mọba wa dó tì yín.
Àmín.
Àti kílẹ̀ pé ọmọ báyìí Ajá Abdul Latif kọ́mọlábẹ́ akí ẹ̀yin náà púpọ̀, àbọ̀ wa bí àdúrà yín. Mo kí n tó lọ́dọ̀ àwọn ẹ̀yà, mo kí àlùfáà wa àpọ́nlé. Bí wọ́n bá ń pèèyàn ní àpọ́nlé, tí ó bá sàpọ́nlé lára rẹ̀, ẹ yọ ọkọ̀ ọ̀hún kúrò lára ẹ̀, gẹ́gẹ́ mo ti sọ lẹ́ẹ̀kan. Àlùfáà wa àpọ́nlé ànábì, àbá náà ṣe xidima lára bàbá wa Muhyiddin Ajani Bello.
Dama Allahu dawlatahu.
Àbá wa dúró dáadáa pẹ̀lú àfa wa, òun ni àlùbáríkà òun fi tó báyìí.
Alhamdulillah.
Gbogbo ẹni yòówù tí ń bá ń sin àfa rẹ̀, tí ó bá ní ádàbò pẹ̀lú àfa, yóò máa hàn lára rẹ̀ ìjéyàn rẹ̀ wípé kò lẹ́kọ̀ọ́.
Àlùfáà wa àpọ́nlé, wọ́n dúró ti ẹlẹ́kọ̀ọ́, wọ́n jẹ lára ẹlẹ́kọ̀ọ́, wọ́n mú lára ẹlẹ́kọ̀ọ́, wọ́n wá lo ẹ̀kọ́ náà, ẹ̀kọ́ náà wá ń bẹ pẹ̀lú wọn. Ọlọ́run ò ní gba ẹ̀kọ́ náà lára yín.
Àmín.
Alibarikola Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Àbá àpọ́nlé ń ṣe dáadáa sí Islam gan.
Original.
Lórí jìnnà dáadáa. Ẹ ti ń ṣe é bọ̀ pẹ́ bàbá kan bíríkìlà ọ̀hún dà, bíríkìlà ọ̀hún dà.
Afa Muhammad
Àbá Kọ́sìm bíríkìlà.
Albana.
Tí àbá àpọ́nlé ṣe dáadáa fún tó báyìí, àbá dá àlùfáà bírí bàbá bíríkìlà yìí, ó dá a padà sí ojú ọ̀nà ntọ́lọ̀ ń yàn.
Masha Allah.
Fẹ́ẹ́ yìí pé ńgbà míì díkùl màáyíṣà a máa mú yàn kúrò níbi tí ń lọ bọ́ síbòmíì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àfa yìí ti rínu. Àlùfáà àpọ́nlé wa ní ẹ̀bùn tọ́lọ̀ ń bọ̀ yìí ẹsẹ̀ bùn kọ́ máa gbá ọ̀bẹ mú kálámù àti ọ̀rọ̀ lọ́lọ́run fi hàn ọba yẹ pé báwọn ni bọ́ sójú ọ̀nà tó ń lọ padà, ibi ò ní pa ọ́, Ọlọ́run ò ní bẹ́ẹ̀ bí pa ẹ̀yin náà.
Àmín.
Àbá tó wá ṣe dáadáa fún àbá orí ayé èyí yẹn ni mo wá chẹ́rìsì jù. Àbá ìjòkúlẹ̀ inú tí àpọ́nlé ànábì ṣe, èèyàn máa gbé nǹkan sí ààyè rẹ̀, èèyàn sì máa gbé nǹkan síbi tí èsì ààyè rẹ̀. Ibi tẹ́ ẹ tẹ́ sí òun ojú rẹ̀ ni èyí tó dáadáa ní káwọn tọ̀hún náà máa tẹ́ nu. Bẹ́ẹ̀ bá tẹ nǹkan, ìwọ àfà tó o bá fẹ́ ṣe ìrànwọ́, fàbùdábì nàbùsíkà, bẹ̀rẹ̀ láti inú ilé rẹ̀, eré àfẹ́ ẹgbẹ́ rẹ̀ tára ń ní òun ni ọkọ bẹ̀rẹ̀ náà wọ́n lérí rẹ̀. Ẹ lẹ́yìn tí wọ́n ti bẹ̀rẹ̀ tọ̀hún rọ́ǹgì ni, kìí ṣe ibi tí dọ́dọ̀ Ọlọ́run tààrà ibẹ̀ kọ́, ibẹ̀ kìí dọ́dọ̀ Ọlọ́run bẹ̀ ni. Ẹni tí ń bẹ́nu Islam, tí ń ṣiṣẹ́ Islam, tí ń ṣe wàhálà fún Islam, ó kéwú, ọmọ afa abùnlẹ́bùn, ọjẹ́ mawhubun wa mahsusu, ọ ní pírọ́blẹ́mù kan, yọ máa retí ìrànwọ́ látọ̀dọ̀ àwọn tọ́jà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Irú ẹni àlùfáà orí ayé tẹ́ ẹ ṣe o, ẹ tún wá ṣe àkáàtì nọ́mbà fáàdà rẹ̀ tilẹ̀ tún wá fi sí.
Gangan.
Èyí ń jẹ́ ọmọ wípé ẹ ní kọmíṣàn tẹ̀ ń gbà lọ́wọ́ ẹnìkan nù wọn.
Ẹ fi ṣe bísínẹ́sì.
Èyí ń jẹ́ ọmọ wípé ẹ fi ṣe bísínẹ́sì. Ntọ́jú ó dàrú ni wípé àwọn tí fi ń ṣe bísínẹ́sì pọ̀, kọ̀wájú káwọn èèyàn fẹ́ máa bá lu àwọn tí wọ́n ń ṣe khalisan liwajhi Allah.
Masha Allah.
A máa rí ẹ̀yin yìí nìkan lákọ̀ọ́kọ́ báyìí. Ó dìgbà tá a bá tún rí àwọn táwọn náà ń fi àkáàtì nọ́mbà wọn tí wọ́n ń gbà á fún lẹ̀, ká tó mà wípé wọ́n di méjì. Ẹ gbọ́, ká tó mà wípé torí Ọlọ́run ni wọ́n fi ń ṣe é.
Àgbọ́yé bàbá. Pàtó àlàtí wọ́n
Farabalẹ̀, èyí tẹ̀mí tí ń sọ yìí, ẹnu nígbà ẹni tí ó bá takò, tí ó jáde kó jáde, kájọ fèsì ara wa.
Masha Allah.
Ẹni ó bá ṣe tí ó bá da, á sọ fún un pé ó ṣe tí ó da. Bọ́n ọba nínú kàlíwò àtìyàwó rẹ lẹ́jọ́ máa ṣàyún. Bàbá sọ Ibùdó Bayan, gbogbo ntẹ́yìn ọba ṣe láyé tọ́ba yẹ kójú ọ̀nà jẹ́ àfa yìí ni, bá àfọ́ ọba ti lè ran àfa ẹgbẹ́ rẹ̀ lọ́wọ́, Ọlọ́run ò ní gbaṣẹ́ rẹ̀. Lọ́dọ̀ àwọn aláwo, wọ́n ní àṣà kan bí àtìláwo ọ̀dà tí ẹ̀sìn wọn ọ̀dà tí ọ̀dọ́dọ̀ Ọlọ́run ni, àṣà kan bẹ́ẹ̀ tọ́jọ́ má sọ Ọlọ́run. Wọn ní awo ní gbé awo ní gbọ̀nwọ́, wọ́n wà ní báwo ọba ti gbá wo ń gbọ̀nwọ́, wọn ní awo tẹ̀ yóò sì ya.
Fàyà.
Àṣà ni ibi èèyàn bá ti rí hikma dọ́làtúlẹ̀ mọ́mìnì ní ẹ̀yìnsù máa wà jáda á.
Akhadaha.
Ẹ̀yin àfa, àwọn àfa ni ẹ̀kọ́ máa gbé ń gbọ̀nwọ́. Àpọ́nlé bẹ́ẹ̀ tí ń ṣe òun ni a máa ṣe o. Ẹ̀yin ń tẹ̀ ẹ́ síbẹ̀, ó sì dùn máa wa dáadáa, ẹ̀ sì ní jábọ́. Ẹ̀ sì ámìlẹ̀ kan náà fún wa.
Àmín. Àmín.
Wọ́n ń tẹ̀ sójú ẹ̀ dáadáa. Àwa kí àwọn ẹ̀yà wa, akí àlùfáà wa Abdulrazak Kọ̀mọ́ndà, Ọlọ́run ó ṣàlékún dáadáa. Akí àlùfáà wa Zulkarnain, Ọlọ́run ó ṣàlékún orí.
Àmín.
Akí àwọn àfáà wa láti Ìlọrin, ilé alázirin, tí wọ́n jẹ́ àna tá ń jẹ́ àna fún Hájì Saoty Arẹwà. Ọlọ́run ò ní fi nǹkan kan ṣe yín o. Ọlọ́run àwọn ẹni Ọlọ́run kọ́dà kí àwọn ẹ̀yà wa ilé alázirin Ìlọrin náà.
Àmín.
Àwa kí ìyá wa Almiskin, Ọlọ́run mọ́sá sàlékún dáadáa, kó sàlékún àánú rẹ̀ fún yín.
Allahu hayya. Àmín.
Alibarikola Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Kọ́má wa jẹ́ fojú sunkún ọkọ kẹ́sì má fojú sunkún ọmọ.
Àmín. Àmín.
Ẹjẹ́ àṣẹ ábílẹ̀ kan náà.
Àmín.
Akí wọn kú kalẹ̀ àti kí ìyá wa Ànábì àgùdà, ànábì kan bẹ Mùṣín, ọ̀kan bẹ lágùdà, ọ̀kan bẹ lọ́mọlé. Gbogbo yín ẹ sáfà ànábì ṣe kú ọ̀pọ̀. Ànábì àgùdà náà, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún wa, kò ní bàjẹ́ fún ìyá náà, kò ní bàjẹ́ fún gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ ń bẹ́ ń kalẹ̀. Ajá wa Rukọ́yà Gawat, Ọlọ́run ó ṣàlékún dáadáa.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ jábọ́ o. Ọlọ́run ó máa fi sọ rẹ̀ sọ ọlá Muhammadu Rasulullah. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ òṣèré rí tàgé, ọkùnrin ará Ìbàdàn yìí, mo fẹ́ràn ẹ̀ púpọ̀. Èmi máa gbọ́ ẹ yóò bá tó jiná ń bẹ lẹ́nu rẹ̀, tí n bá ń sọ̀rọ̀ yọ dàbí kéèyàn jábọ́ lérí sí àní. Ọlọ́run ò ní jẹ́ ọ jábọ́. Gbogbo yín pátá la kí lápapọ̀. Asalaamu alaykum wa rahmatulah wa barakatuh.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ájì Saoty, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ láàrin ìṣẹ́jú kan. Ọ̀rọ̀ 11 ni mo fẹ́ sọ, àmọ́ mo di sí mẹ́ta torí wípé a gbọ́ wá sí lẹ́nu àlùfáà wa àgbà Sahibul Bayani wa Tibyani. Bí ìjókòó bá ti rí báyìí, ó ti di kí oníkálukú ọmọ ọ̀bẹ tí ó fi kún. Bẹ́ẹ̀ bá ń kájú jù, yóò sí ẹran kún. Bọ́bá tó wá ń sún òdù, àwọn tó fẹ́ jẹran, àwọn ọmọ tó máa bílẹ̀mù rẹ̀ wípé òun pẹ́. Torí ẹ̀ ní ó jẹ mú ọ̀rọ̀ mẹ́ta ẹyọ kọ̀ọ̀kan rẹ̀ ó máa jẹ́ ìṣẹ́jú márùn márùn. Mọ́ abẹ́kẹ́ bá ń dé torí Ájì Saoty ọgbọ́n ni, bàbá ọgbọ́n sì ni, torí wípé ọgbọ́n ń bá ọgbọ́n sọ̀rọ̀. Hadha bayanu linnas, ọ̀dọ̀ Maulana mo fẹ́ gbà wọlé. Bayanu rẹ̀
وهدى للمتقين.
Ń bọ̀. Ẹ̀yin mo fẹ́ fi sọ̀rọ̀ mẹ́ta tí mo fẹ́ sọ yìí.
هذا بيان للناس.
Bẹ́ẹ̀ ni bá sọ mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀yin ọmọ wa ṣe bayanu ẹ̀.
وهدى
Wàrà máa tó ẹ.
وموعظة للمتقين.
Àlàyé mẹ́ta tí mo fẹ́ ṣe yìí, hudan, bẹ́ẹ̀ bá gbọ́ mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀rí ọ̀nà ń bẹ̀, wọ́n máa wọ̀nyí sọ̀tún, ẹ̀rí wá sí ń bẹ̀ fún gbogbo ẹni wọ́n bá bẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí mo fẹ́ sọ yìí, bí ọ̀bẹ yẹn ọba rí nǹkan kan mú ń bẹ̀, ẹ sọ fún tọ̀hún kó lè kú.
Subhanallah.
Ee, Ájì Saoty máa fẹ́ kọjú sí mi, mo sì fẹ́ kí ìyá ọlọ́mà, ìyá Rahmatallah, mo fẹ́ kí òun náà dẹtí gbọ́. Mo fẹ́ kí gbogbo ẹni tí máa ń bẹ́ ń bì yìí náà dẹtí gbọ́. Ájì Saoty, àyà kan bẹ́nu Alukur'an, awala yarawna annahum yuftanuna fi kulli aamin marratan aw marratayn thumma la yatubuna wala hum yadhakkarun. Banke bọ́ọ̀ bára yà, mo ti kéde lẹ̀ tẹ̀lé mi.
أولا يرون أنهم يفتنون في كل عام مرة أو مرتين ثم لم يتوبون ولا هم يذكرون.
Tọ́ba jẹ́ pé lámúlọ́ba lò òní kò gbọ́dọ̀ yẹ́yẹ́ túbú nà má wáyà dáadáa.
أولا يرون أنهم يفتنون في كل عام مرة أو مرتين ثم لا يتوبون ولا هم يذكرون.
Ájì Saoty, Olúwa ní awala yarawna, àwọn èèyàn orí ni
أنهم
wípé àwa tá a dá wọn sáyé.
يفتنون في كل عام مرة أو مرتين.
أو مرتين. A máa dán yín wò, á dààmú yín, á gbé àgbákò wá bá yín lé. Bẹ́ẹ̀ yẹn bá ń lọ ń gba ẹ pàdé ẹ̀ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ yẹn bá sùn, àgbákò ó jì.
في كل عام.
Bí ó bá ti sùn, àgbákò ò ní jí ó sùn.
في كل عام.
Bí ń bá ń jẹun, àgbákò ọba jẹ.
في كل عام.
Bọ́bá fẹ́ mú mi, àgbákò ọba mú.
في كل عام.
Olúwa ti bá wa ṣàdéhùn pé ọdún kọ̀ọ̀kan, kulli àmín, ẹ̀wọ̀n nǹkan, definitely ẹ̀dá gbọ́dọ̀ máa retí fìtínà, ìyá gbọ́dọ̀ máa retí wàhálà, ìyá gbọ́dọ̀ máa retí àgbákò.
في كل في كل عام.
Ọlọ́run ní ẹ̀ẹ̀mejì ni ẹ máa retí rẹ̀.
مرة أو مرتين.
Ẹ̀ ń bọ̀, ó lo màrúrátà ń bẹ́ nìkan. Àwọn míì ń bẹ tó jẹ pé ẹ̀kan náà lágbàgbà kò bá, àmọ́ kò gbọ́dọ̀ má ba lọ́dún kan. Àwọn marratayn, ẹlòmíì ń bẹ ẹ̀ẹ̀mejì lánàá ọkàn bọ́lá ń ti yàn án nu àgbẹ̀tẹ̀lòmíì wálẹ̀ ẹ̀kan, tọ́ba ti kàgbákò ẹ̀kan, ó tún dọdún mẹ́kó tó kàn mí.
أو مرتين.
Ẹlòmíì ẹ̀ẹ̀mejì láti àgbákò kan.
Ọlọ́ni bàbá fi kàn án bẹ́ẹ̀ tó màláyà tó kú dà.
ثم لا يتوبون.
Àkọ́kọ́ ń tọ́ yẹ kó ń kọ̀ wọ́n sáré ni pé ń bo lòun ti kọlu Ọlọ́run, ọ̀nà wo lòun gbà tóun fi gbàṣẹ lọ́hùn tó fi má dánwò yìí wá. Àdánwò kì í ṣàdédé wá, jojúmọ́ là ń ṣẹ̀. Tọ́lọ́run bá ti wá sí ẹ̀ṣẹ̀ wa lọ́dún kan, ẹni tí ó bá fẹ́ kó jìyà tàlkìyàmà ájísàùtì, bọ́lá wọn ọba fẹ́ kéèyàn ó ṣòfò lálkìyàmà, ọba jẹ́ mùsùlùmí tó sì jẹ́ mùmínì, Ọlọ́run máa wá sí àṣìṣe rẹ̀, mísẹ́kì rẹ̀, yóò máa sí jọ, yóò máa sí jọ. Tọ́ba ti wá di ọdún kan, Ọlọ́run lẹ́yìn màláíkà ẹ̀ lọ́lẹ̀ wọ̀n ṣé dédé mísẹ́kì yìí, àdánwò kan ló ṣe dédé ni àbí méjì? Tọ́ba yẹ pé ọ̀kan ni, ẹ ju àdánwò kan sí lọ́dún kan, á fi pa ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ lọ́dún kan yẹn rẹ́.
ما شاء الله.
Tọ́ba yẹ pẹ́sẹ̀ wọn wá tóbi, ẹgbẹ́ àdánwò méjì bá lọ́dún kan, á fi pa ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ rẹ́. Àmàrú ẹ̀ṣẹ̀ tí Ájí Sàwùtí ṣẹ̀, àmọ́ kò sí ọgbọ́n bá a ti jòkó yàn yín látàárọ̀ àti sẹ́lọ̀n. Tá a bá tó kú omi yìí ká tó délé, a tó sẹ́lọ̀n. Bẹ́ẹ̀ bá lọ bí tẹ́ ẹ ti ń kọrin, ẹ sẹ́lọ̀n kẹ́ ẹ tó dé. Bẹ́ẹ̀ bá wà lójú agbo tẹ́ ń kọrin lọ́wọ́, ẹ sẹ́lọ̀n ń bẹ̀ kẹ́ ẹ tó ju máìkì lẹ̀. Ẹnu gba mú máìkì lọ́wọ́ ní sèmo ti sẹ́lọ̀n tí mà àyè bẹ̀ kọ́. Èyí tẹ́ ẹ wá ṣe fọ́lọ́run, àmọ́ Ọlọ́run wá gbé méjì fún yín lọ́dún kan.
ثم لا يتوبون.
2023 kọ́ yìí, àbí ọdún yìí náà ní méjèèjì dé. Àmọ́ yìí tí ń bọ̀ lọ́dún tí ń bọ̀, Ọlọ́run má jẹ́ yìí tí ń bọ̀ ó lè tó eléyìí.
آمين يا الله.
Àdúrà tá a máa ṣe nù.
آمين.
Àyà yẹn tí mo wá rí tó ṣe déédéé Ájì Sàùtí, Olúwa ní àwọn Ọlọ́run ó gbé àdánwò dé, àmọ́ àdánwò tá a bá gbé dé máa àgọ́ kún mímú bíbá.
ما أصاب من مصيبة في الأرض ولا في أنفسكم.
Àdánwò tá Ọlọ́run ní àdánwò tá a bá gbé dé fún ọ, Ájì Sàùtí arẹwà, a gbé àdánwò kan dé, ó wá jẹ́ fẹ̀lẹ̀ àrùn, ó dàbí kéèyàn kí ilẹ̀ ọ lanu, kéèyàn ó sì kó síbẹ̀ ńjọ́ náà. Àdánwò tó bá Ájì Sàùtí níbẹ̀rẹ̀ ọdún yìí tí ó dàbí kéèyàn gbẹ́ kòtò, báwa kó sínú kòtò náà, òun làdánwò ti àwọn blọ́gà
ما شاء الله.
tí wọ́n gbé sẹ́fún gbogbo wọ́n máa sanwó fún àwọn blọ́gà ni o. Wọ́n máa sanwó fún gbogbo blọ́gà káàkiri wípé ẹgbẹ́ Ájì Sàùtí, ẹ bá ló kọjá, ẹ má jẹ́ okọ̀ rẹ̀ wúlò fáyé má, ẹjẹ́ orí pépà kó pè lówó. Ọ ajásí wípé n ti ń jẹ́ ayé ẹni tọ́ba sọ̀rọ̀ tí a sọ wípé ń ọgbọ́dọ̀ má rí tán, ọgbọ́dọ̀ rí kọ́kọ́ rẹ̀, èbó wọn ní rí òhò rẹ̀. Ọjọ́ òun ni agbára rẹ̀ gbé àdánwò náà wá. Àdánwò wa dàbí kí Sàùtí ó gbẹ́ ilẹ̀ ńjọ́ náà, kó sì kó sínú lẹ́lẹ̀ náà, kílẹ̀ ó gbé mi ńjọ́ náà.
ولا في أنفسكم.
Maulana Sahibul Bayan, àdánwò yìí wọn bẹ́ ńlẹ̀ lọ́wọ́ Tájì Sàùtí ò rí rẹ̀ lẹ́ni fi wọ́n jọ́nà wípé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe léyìí ń wúlò báyé. Ìbànújẹ́ ẹjọ́ náà lè pààyàn fi àwọn kọ́ tí ń ti ń bíwùdì táwọn tó bí mi ń bíwùdì bọ̀ wá, ó kọ́ náà wàá bàjẹ́ lérí ntí kì í ṣe tèmi. Ló jẹ́ sáré jáde ńjọ́ náà wípé àkúkà máa ń wá ṣáàkà bí ṣèdájì. Nígbà dáwò ni wá dé, Tájì Sàùtí ń ronú èyí wọn lọ́wọ́, wàlá bí àǹfùsì kún tìyá náà wọ́n wá dé. Ìyá tí ó máa sọ fọmọ wípé fọkànbalẹ̀, kò sí nǹkan kan, sá fọkànbalẹ̀, ẹ̀ ó tún ga sí ni, ọlá rẹ tó ń bọ̀ ni, nǹkan kan báyìí tó ń bọ̀. Ìyá náà tó wá fi Ájì Sàùtí lẹ̀ ọ lọ.
إلا في كتاب من
Ọlọ́run wa farapa gékéwú, ọjọ́ ti lọ dá lóhùn.
إلا في كتاب.
Ọlọ́run wa sọ fájì Sàùtí wípé méjèèjì tí mo gbé wá fún ọ̀hún níjọ́ àti ń dá ọ láti kọ́ wípé ó ṣẹlẹ̀ sí ọ ní 2023.
من قبل أن
Anna tùrà ká tó dá ọ sáyé láti kọ́ ọbẹ̀ wípé ó kó àdánwò náà.
إن ذلك على الله يسير.
Ọ̀nà tó sì rọrùn lọ́rọ̀ ń gbé gbà, kò jẹ́ ó jìnnà, kò jẹ́ ó wá lọ́nà tó jìnnà. Àdánwò alákọ̀ọ́kọ́ ó wá inú ilé ẹni, àdánwò ẹlẹ́ẹ̀kejì ó wá nínú ilé ẹni. Tí a máa gbọ́dọ̀ ń sì pé iná máa lẹ̀ ń zírì yòsìrọ́ àti aburú àti nira àti dẹ̀kùn wọ́n ń jọ ń rìn pọ̀ ni, kì í jẹ́ pé lẹ́yìn ìnira ìdẹ̀kùn lọ́kàn kọ́, àti nira àti dẹ̀kùn jọ ń ṣe kí ni wọ́n jọ ń rìn pọ̀ wá. Ó wá jẹ́ pé nafsu ọdún Ọlọ́run wá fẹ́ mú rìsọ́ọ̀tì ìbànújẹ́ àti sùúrù tẹ́ni àbí ìbànújẹ́ kan, ó fẹ́ mú rìsọ́ọ̀tì ẹ̀ wá, ó wá dá ìyàwó padà.
Ìyàwó míì tuntun.
Hayakumullah.
Ó fún Ájì Sàùtí, ó fẹ́ yí òun rọ́pò èyí tó lóun ò ní jí ọ̀ráyé lò, ọmú kan wá wípé eléyìí ó jí ọ̀ráyé lò.
Masha Allah.
Ó tún wá dá ìyá padà. Ìyá rẹ tó lọ tínú rẹ ń bàjẹ́ wípé tó ti wá tán nánu, ètò wá fún ọ ní ìyá rẹ padà ní nafsu ọdún yẹn kan náà.
Min musibatin fil ardi wala fi anfusikum.
Illa fi kitabi min qabli an
Inna dhalika ala Allahi yasir.
Likayla
Likay la ta'saw ala ma fatakum.
Ọlọ́run jọ dá fún ọ.
Bima atakum. Wallahu la yuhibbu kulla mukhtalin fakhur.
Mawlana sọ Ibn Bayan, àdánwò méjì dé, a sì tún fi ìdùnnú méjì rọ́pò.
Likay la ta'saw ala ma fatakum.
Ẹ gbọ́, farabalẹ̀. A tún wá fún lóbìnrin tí ó máa jẹ́ ìyàwó rẹ̀, ó tún wá jẹ́ èyí tí gbogbo ayé ò rí inú òyìn pé ah, eléyìí ìjẹ́lẹ̀ yìí àtún dáa ju yìí tọ́ lọ́hùn lọ. A tún wá fún un ní ọmọ, ọmọ ló tún wá gé ìyá lọ́dà bí ìgbà tó jẹ pé ìyá tọ̀hún náà gan-an ló tún dé yìí. Nígbà Ọlọ́run wá méjì wá, Ọlọ́run wá ń sọ fájú Sàwùtí wípé àyìn tó jí á ṣe bẹ́ẹ̀ lìkẹ́ látàwùzáwù. Àfẹ́ kí Sàwùtí ọba nú jẹ́ méjì tó bọ́ lọ́wọ́ ẹ̀.
Wala tafrahu bima atakum.
Ọlọ́run sì ní aṣọ fún Sàwùtí pé òtún gbọdọ̀ yàyọ̀jù lérí èyí tá a tún fún méjì yòókù náà.
Wallahu la yuhibbu kulla mukhtalin fakhur.
Ẹyọ kan nínú wá sí.
Alhamdulillah.
Ẹlẹ́ẹ̀kejì, àwọn olórin ń bẹ ń jòkó, ẹ̀yin olórin Islam, ajé àrùkà gàwá ti dà tó ń bẹ ń kalẹ̀ ń bẹ ni. Nígbà mo rí ń bẹ ni, inú mi dùn dáadáa, torí pé mú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ èyí tọkàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọkàn ajé àrùkà gàwá ti. Mo fẹ́ fún ẹ̀yin olórin, mo fẹ́ gbé nǹkan kan lé yín lọ́wọ́, ẹ lè yàn ẹ sì wádìí ẹ̀, ọ̀rọ̀ mímà ni. Mo wá fẹ́ kẹ́ ẹ wádìí rẹ̀. Gbogbo olórin Ìsìláàmù tí ń bẹ yà yín àtolórin Ìsìláàmù tí ń bá ń gbọ́ wa, mo fẹ́ kẹ́ ẹ lọ lè yàn án. Àwọn èèyàn ń ta ko orin generally, wọ́n ní orin ọ̀dà, wọ́n ní kò bá Ìsìláàmù lọ. Inú àwọn tí ń ta ko orin, àwọn tí wọ́n mọ̀ tí wọ́n ń ṣàbòsí ń bẹ, àwọn kan wọ́n ń bẹ tí wọ́n gbélé àwọn lọ́wọ́ ni wọ́n ń gbé kí. Tẹ́ ẹ bá bí wọ́n kí ni hújà, wọn ní hújà, hújà wọn ni wàṣúwàrà yattabi'uhumul ghawun. Àyà kan ní náà ni àyà kan ní wàá rẹ̀ wọn ọ̀ma ntọ́lọ́hún tọ̀ bákọ̀ rẹ̀ lélẹ́rí. Àṣùwàrà tọ́lọ́hún wínú Al-Qur'ani wípé àwọn akọrin, àwọn ẹni ègbé ní máa tẹ̀lé wọn, kìí ṣe gbogbo olórin, àwọn akọrin Kùrẹ́ṣì ni, tọ́lá àwọn náà máa ń forí bú ànábì. Àwọn Ọlọ́run wa ń bá wípé wà nábì sórí gbogbo àwọn tí ń forí bu ọ̀hún, àwọn tí ń bá ń tẹ̀lé wọn tí wọ́n ń pè ẹ́ káre o, àwọn ní fáǹsì wọn, eléyìí ibú ni wọn, kìí sàwọn olórin tí ń kọrin yìí lọ́lọ́run ń bá wí.
Akramakumul karim.
Lọ́lẹ̀ wádìí rẹ̀ ọba bẹ́ẹ̀, èyí ní sọ̀rọ̀ kan kọ́ mọ́ ba àbí tó jù rí ọba tó. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ànábì sọ pé lè an yamlaha jawfu ibn Adam koyhan khayrun lahu min an yamlaha shi'ran. Wọ́n ní ànábì sọ wípé kí inú ọmọ ànábì Ádámù wú, wọ́n wá ní kíní bẹ́ẹ̀ nù rẹ̀ tó fi wú bẹ́ẹ̀, wọ́n wá ní orin ló kó sínú inú rẹ̀ tó wú ní tó ga ni orin ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó wọ́n ní kí wọ́n ní ẹ̀jẹ̀ àti ọyún òun ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ànábì ló dáa fún ju kí wọ́n sọ pé orin ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àdìsí yẹn wọ́n gé e nísàlẹ̀. Mọ̀lánà sọ Ibn Bayan, mọ́ wá fẹ́ kẹ́ ẹ lọ lè wá, mo fún wọn náà ń sẹ́sẹ́ ìwọ́n tó lóun ní mà assignment nu tó o bá rí ẹ̀hẹ́, tó o bá wá rí a sọ fún ọ. Lè an yẹmúláha bùnà ẹ jawfu bùnà Adam daman wa kayhan, kí inú ọmọ anabi Adama kó kún fún ẹ̀jẹ̀ àti ọyún. Anabi ní khayrun lahu, ó lóore fún mí ní an yẹmúláha sí irani hùjí tùbìyí ntọ́ parí ẹnu, wọ́n wá gé hùjí tùbìyí kò mbẹ́, wọ́n wá ní mí ní an yẹmúláha sí ira. Anabi ní ó lóore fún ju kí inú rẹ̀ ó kún fún orin tí wọ́n fi ń bú èmi anabi lọ. Kọjá pé orin tán fi ń bú mi lọ́wọ́ pọ̀ nù tiẹ̀, kínú rẹ̀ ọbẹ̀ kan kún fún ọyún àti ẹ̀jẹ̀, ó lóore fún jù bẹ́ẹ̀ lọ. Wọ́n wá yọ hùjí tùbì yìí kú mbẹ́ torí pé wọ́n bẹ́ẹ̀ sọ pé orin ò ṣe kí ni, orin ọ̀dà. Àdìsá ò tí bórin ọ̀bá da. Ànábì ní àwọn akọrin mẹ́ta tí wọ́n máa kọrin fún ànábì.
Ànábì bá fẹ́ ṣe fàájì, tó bá wà ní ààfin ẹ̀, tó wá very fresh, àbí kílẹ̀ máa pè é, brain yẹ, ànábì fẹ́ kí ọbẹ̀ fíìlì rẹ̀. Ọwọ́ ní àwọn olórin mẹ́ta akọrin ànábì ni wọn. Alákọ̀ọ́kọ́ ni Hassan ọmọ Zabiti, ẹlẹ́ẹ̀kejì ni Abdullahi bun Rawaha, ẹlẹ́ẹ̀kẹta ni Ka'b bun Malik. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn akọrin ànábì ni. Bí ọba jásí wípé orin ọba dá, ànábì ò ní fún Hassan ọmọ Sábìtì ní mímbàrí ní masalasi Madina. Ànábì gbé mímbàrí tiẹ̀ sọ́tọ̀ lẹ́yìn mímbàrí tá ànábì fi ṣe kútúbà. Ó ní wà Hassan, gbogbo tó ọba fẹ́ kọrin fáwọn èèyàn, máa gun mímbà. Inú masalasi ni mímbàrí Hassan ọmọ Sábìtì wà. Ànábì tó wá fún níyàwó nígbà tí ọba Mukawkis tí ń jẹ́ Azimu Misra, ìyá ọmọ obìnrin méjì lọ́ba ànábì. Ó ti yé ba nínú àwọn àkìbátì inú tó jẹ́ kìbùtíyà. Alákọ̀ọ́kọ́ ni Maria kìbùtì, ẹlẹ́ẹ̀kejì ni Zirina. Maria kìbùtì ń gbà tọ́ba yẹn fi járíà méjì yẹn ránṣẹ́ sí ànábì wípé mo kó járíà méjì yìí fún òun sí Ọlọ́run kọ́ fẹ́ wọn. Ànábì ní ìnífẹ́ méjèèjì, mo fẹ́ yọ ọ̀kan. Òun ni Maria kìbùtì. Ọ̀ẹ́ àsánì ọmọ sábìtì yìí tí ń bá ń kọrin fún mi máa wọnú orí mi, mo fi ọmọ yìí fún ọ. Ànábì náà àsánì lọ́mọ obìnrin ẹyọ kan. Ọ òyìnbó ànábì.
Sallallahu alaihi wasallam.
Ajísà òtí ń fún yín láwọn ẹ̀rí díẹ̀ díẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni wọ́n pè nìkan ní Abu Nuwas. Ajísà òtí Abu Nuwas yìí, inú àwọn akọrin ní Dáwùlà Abbasiya. Abu Nuwas yìí pẹ̀lú Ìmáàmù Shafi yìí, wọ́n jọ lògbà ní Haruna Rashid. Ayé ẹ̀ lélẹ́yìí ṣẹlẹ̀. Abu Nuwas yìí wá jẹ́ àfà bí Ajísà òtí sì jẹ́ àbá. Ó ní ìmọ̀ àfikíw, ó ní ìmọ̀ hadith, ọmọ àjẹgbẹ́ lọ, ọmọ afikiw jẹgbẹ́ lọ, ọmọ tẹfsiri jẹgbẹ́ lọ, ọmọ lóga jẹgbẹ́ lọ. Ọwọ́ àmà nípa adab, ọmọ orin kọ dáadáa. Ọlọ́run á gbé àdánwò dé, ó wá da ọ̀rọ̀ rẹ̀ rú. Báwo ló ti dàrú? Àfáà ni o, àmọ́ wọn ń mú lẹ́kùn orin, ní máa kọrin. Ilé ọtí ní tí máa wá lè kọrin tiẹ̀, kéékìrún, kò ní sin lọ́hùn, kò ní gbàwẹ̀. Kílọ̀bù ní máa lọ, ní máa lè kọrin fún wa. Tọ́ba dé kílọ̀bù, yóò máa bẹ̀rẹ̀ sí kọrin àwọn orin gẹ́sẹ̀l, máa kọrin àlùfànṣá, máa kọrin obìnrin, gbogbo ẹni máa kọ àwọn orin sì náà, orin ìranù. Àwọn àbá àsàmánì rẹ̀ wá ń wí pé adúlùbọ́lọ̀ ń tẹ̀bẹ̀lẹ̀ yìí lẹ́bùn mímà tó ọ̀rọ̀ rí orin kẹ́kọ̀ọ́ tí ó máa ròyìn ìmà. Irú àdánwò wa lọ́wọ́ ń gbé fún Abu Nuwas yìí. Ó di ọjọ́ kan, ọba Haruna Rashid ó ní wọ́n pè wá. Haruna ní kọ́ kọrin fún ọ wá kọrin fún Haruna Rashid. Haruna ní ẹ dá lọ́lá, wọ́n fún gbogbo nǹkan. Kọ̀ wá pẹ́ sígbà náà, ó tún padà síbi ilé ọtí títí kọrin. Ìwọ́n ń kọrin ilé ọtí lọ́wọ́, ọkùnrin káwá lè ba ọ ní wọ Abu Nuwas, ó lè yí tó ń ṣe yà yín, eré ibú ló ń ṣe, àsìkò òun ti tó, àlázàrí tó. Ó ní kóòmù wà sọ́ọ̀lì ǹdẹ́ ojú àlẹ́ kírun, ǹdẹ́ kóńbi ranu tó ń ṣe yìí, ojú àlọ́ lè kírun. Ọwọ́ awu ọkùnrin náà, ìsì máa kọrin ní bẹ̀rẹ̀tìjáàlì. Ọwọ́ awu ọkùnrin náà báyìí, ó ní wọ́n ọkùnrin yìí, èmi ni wọ́n ń pè ń ká lọ kí n máa lọ lè kírun da ilé masajida.
المساجد للعباد يسكنها وقومنا حول خماره ليسقينا.
Ají Sàwùtí, wọ́n fẹ́ kẹ́ mú orin wọn dáadáa. Ẹ mọ bẹ́ẹ̀ ti pákéjì ẹ̀ tó dorin.
للذي شربوا لكنه قال ويل للمصلين.
Abu Nuwas ó ní wọ́n tó ní nǹkan lọ mọ́sálásí da ilé masajida lil ubad.
للعباد يسكنها.
Fi àwọn sọ ibùdó bayani, àwọn àbá wa jánásì ní markazi, ìmáàmù ẹ̀pẹ́, bàbá Bariga, múlíkù Suleimana, fi àwọn àyíhùn lẹ̀kún ọmọ àlọ́ lè kírun. Àwọn musafi nbẹ̀nbẹ̀ kí n ti wá pẹ̀lú pa lọ lè kírun. Ó ní kó bẹ̀ kan má wulẹ̀ kírun má kó ọmọ àsun mọ́sálásí. Oníkàwọn àfọ ọmọ lọ́bẹ̀ yẹn máa lọ́ntì wà tó bì náà.
حول خماره ليسقينا.
Bọ́ ọba fẹ́ gbádùn ayé ara rẹ, tẹ̀lé wa. Wọn náà wá jòkó kí wọ́n bọ̀ wá mutí, wọn náà wá fúrẹ́sì, wá gbádùn ayé ara rẹ. Òrí bó ti ń gbó nígbà tó o máa mú kíló kọ rẹ, oríṣiríṣi ó kọ tí wọ́n máa àbá kan fẹ́ sọ̀rọ̀ tí ọwọ́ aka ọtí 12 ní àbá yìí ń débẹ̀ ní ìmú kọ tí ẹyọ kan lẹ́yìn tí láàbù táwọn rí onígun mẹ́rin tí wọ́n máa gbé kí ń jọ̀hún.
Àwọn ní kíní máa tu sí òsà lérí. Wọ́n ní ẹjẹ́ àwọn ọjà máa lè mu títí ẹ.
ما قال ربك.
Tọ́wọ́n ń bọ̀, tọ́wọ́n sọ fún wípé n tó ń ṣe yìí ọ̀dà ó lẹ̀ ń tanra yín ni. Ó ní irun tẹ́ ń kírun ẹ̀ kẹ́ ń tanra yín. Ẹ̀yin tó yẹ kí bẹ́ẹ̀ tí ń kírun lọ́lọ́run ṣépèlé yín. Bẹ́ẹ̀ farabalẹ̀, bẹ́ẹ̀ tí ń káyìlá lọ́lọ́run ṣépèlé yín. Bẹ́ẹ̀ tí ń kálásárì Ọlọ́run ṣépèlé yín. Ó ní bóun ló ti ṣépè, ó ní máa kọ́ làrọ̀ búkà.
ما قال ربك ويل للذي شربوا.
Ó ní bá mú àyà tọ́lọ̀ ń sọ wípé ègbé kọ́ máa bá wọn ti mutí. Bá mú àyà tọ́lọ̀ ní kò ní da fẹ́ni tí mutí. Tọ́ bá wọnú Kùránì ò ní bá. Sẹ́mi yí pé ọmọ tẹ̀fsíìrì dáadáa? Kéwú tọ́mà náà ní fi ń dá wọn lóhùn láti báàkì ẹ̀ṣẹ̀ tí ń ṣẹ̀. Ọlọ́run ọ̀sán bí àyà kan wípé kò ní da fún gbogbo ẹni tí ń mutí. Àmọ́ ó bá nú Àlùkùránì tọ́lọ̀ nípa wailun lil musallin.
لكنه قال ويل للمصلين.
Ọgbọ̀n tọ́lọ̀ ń sọ pé kò ní dáa fún gbogbo ẹni tí ń kírun. Ah, ọkùnrin yìí wá jòkó, ó wá ronú, ó wá lè sọ ọ̀rọ̀ yìí fún Haruna Rashid. Haruna Rashid wá ní kí wọ́n mú wọn lọ lè tì í má lé. Wọ́n wá ti Abu Nuwas má lé. Nígbà wọn tì í má lé, Yahaya Barmaki tó jẹ́ wàsíìrù Haruna Rashid, ó ní kí wọ́n dákun kí wọ́n bá wọn yọ̀ǹda rẹ̀, wọ́n bá yọ kú lẹ́wọ̀n. Ìyà jẹ dáadáa lérí gbólóhùn yìí ipò ṣé ó ní Ọlọ́run ṣépè láwọn tí ń kírun, àmọ́ Ọlọ́run ò ṣépè láwọn tí ń mutí. Ó mú àyà tó bá kí ọtí wá, ìyà wa jẹ dáadáa. Ó tún ṣe nǹkan mi, ìyà jẹ. Wọn á gbọ́rọ̀ ẹ̀ bá Imamu Sáfì yìí pé ntí lágbájá wí ni. Imamu Sáfì ni wàláhì láwùlà majnuna Abi Nuwas, bí ẹ bá jẹ pé wéèrè tó fi bọ̀rọ̀ rẹ̀ la akhastu anhu al-ilm. Imamu Sáfì ni wàláhì ẹni tó yẹ kí n kéwú lọ́wọ́ rẹ̀ ni o. Bí Imamu Sáfì ti tóun, ó ní bọ́bá bí ẹ bá jẹ pé wéèrè tó fi bọ̀rọ̀ rẹ̀ àtàpadà sí ibú tí ń bá kiri àti wèrè tí ń ṣe kiri, ọlọ́yẹ kó wọn kéwú lọ́dọ̀ rẹ̀ torí pé ìmọ̀ kan bẹ lọ́dọ̀ rẹ̀ tóun wá tóun ọ̀rẹ́ ni tí ó kọ́ ọ̀dọ̀ ẹ̀ lọ́wà.
Subhanallah.
Kí ni mo wá fẹ́ lò ń bẹ̀? Òun ni wípé gbàtọ́ wá kú sàtí ó kú tẹ́lẹ̀ kébi tí ń kọrin aburú kinu, wọn lòun lọ́ ma ọtí ròyìn jù, tọ́ bá fẹ́ ròyìn ọtí òun náà máa wá. Gbàtọ́ múra tí ó kú tó kù díẹ̀, ó wá jókòó nulẹ̀ lọ́wọ́ ronú bóun ti ń báyìí òun bọ̀ wáyìí, tóun bá ba adéwájú Ọlọ́run báyìí, tóun ó pàdé àánú Ọlọ́run, lọ́ba túbá inú ilé. Ó wá dẹni tí ń lọ mọ́sálásí, wọ́n wá ń pàdé rẹ̀ mọ́sálásí, wọ́n ń pè nílé ọtí kọ̀ lọ́mọ kọ̀kọ́rin kórin mọ́, ó wá bẹ̀rẹ̀ sí kọrin kí Ọlọ́run. Ipò yá àwọn èèyàn ti rí bẹ́ẹ̀ wípé ah, lágbájá mà ti yí padà, ayé rẹ̀ mà ti balance dáadáa. Ó wá kú bẹ́ẹ̀. Ajísà òtí ńgbà tó kú, gbogbo àwọn àfa wa pé ń bí òkú rẹ̀. Àwọn èèyàn wá ń bú àwọn àfa wípé ah, ẹni tí máa kọrin kórin wọn ni ó ti tàrà já. Illa man taba wa amana wa amila amalan salihan fa ulaika yubaddilu Allahu sayyi'atihim hasanati. Wọ́n wá ní mo láà sìn sí, wọ́n ní ẹ lè sìn sí kábàárì lẹ́gbẹ̀ẹ́ Ma'ruful Karkhi, sàárè rẹ̀ ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kó sùn lẹ́gbẹ̀ẹ́ wòlíì Ọlọ́run. Tọ́ra nàbí ní idifanu mawtakum wasata qawmin mu'minin, ẹ̀sìn òkú yín sáàrin mùmìnì, fa innal mayyita yata'adha bijari zuwi. Òkú a máa rí nira pẹ̀lú ará àdúgbò aburú. Báwa náà bá kọ́lé tí èèyàn bú tára ọmọ ni wá bẹ́ẹ̀ lára ní òkú náà, ẹgbẹ́ sẹ́gbẹ́ èèyàn rẹ̀. Wọ́n wá sin síbẹ̀. Nígbà tí ó di ọjọ́ kẹta, ọ̀kan nù àwọn àfáà mi ó wá lóhùn lálàá, òun wá rí ọkùnrin yìí, ọwọ́ sọ funfun, ó wí láwà ní, ó ṣe dáadáa, ó mọ̀ pa lọ́wọ́. Àbúrò wá sí rẹ Ọlọ́run náà ni àkìlọ̀ Ọlọ́run ṣe fún ọ tó fi wá dá báyìí, kò yẹ káyè rí orí báyìí, káàkiri àmà lórí báyìí, ládùúgbò bó ṣe ṣe láyé tó ọba ayé jẹ́ tó ẹnu ọ̀sẹ̀ 2 ló fi sin lọ́hùn. Èyí ṣe tó ríru kò yí? Ó ní bẹ́ẹ̀ ni, ó ní orin lòun fi ṣàgbákò lọ́dọ̀ Ọlọ́run ibi tí ń lọ́nu. Eléyìí ó máa jẹ́ wáàsí àti ẹ̀kọ́ fẹ́ni tí ó bá lẹ́kọ̀ọ́ tí ń wí pé orin ọ̀dà. Hasanuhu hasanu wa qabihuhu qabihun. Èyí tí ó bá dánú orin ni ọ̀dà. Orin tí ń bá yin awo, tí ń yin orò, tí ń yin eégún, ọ̀dà ọ̀gbọ́.
Hayakumullah.
Àbọ̀rin tó bá gbé ni débi tí èèyàn ń lọ ìgbàlẹ̀ tí ń lọ ọjọ́ 7 ń bẹ̀, ọ̀dà.
Rárá.
Ọ̀gbọ́.
Akramakumul karim.
Ọ̀dà kò ní dá kìámà kó lè ti kọ́ lọ́wọ́ gbà kò ní gbà àbí tó bá padà bí àbúnú wá sì ṣe padà. Àmọ́ orin tí èèyàn bá fi ń kí Ọlọ́run táwọn èèyàn rí ọgbọ́n mú bẹ̀nu Islam, irú orin yẹn dáa. Àbúnú wá sí níjọ́ tóun fẹ́ ṣàgbákò lọ́dọ̀ Ọlọ́run, orin lòun kọ wailul lil musallina lòun wí. Àmọ́ gbọ́ Ọlọ́run fẹ́ gbà òun, òun wá mú tákàdá ńgbà tó ku ọ̀tún la tóun ó kú, òun wá kọ àwọn orin yìí kalẹ̀. Orin wọn ní bẹ́ẹ̀ ń bi wíìrìdí tí ẹ̀yin àgbàlagbà máa ń ṣe ní Kàdíríyà tí bàbá wa sọ Ibn Bayani èyí tẹ́ ẹ fi kọ́ wa tá a máa ṣe wọn.
Wípé ya Rabbi inna azumati.
يا عصمتي.
Òun ló ní.
ربي كثرة.
Àbúrò wá sí lónìí wàlàkọ́dà àlẹ́mù.
علمت بأن عفوك أعظم.
Ó ní wọ Ọlọ́run, ó ní bí ẹ̀ṣẹ̀ mi bá tiẹ̀ wá tóbi tí ò ló ń kà, ṣé bí àforíjì rẹ Ọlọ́run ju ẹ̀ṣẹ̀ mi lọ.
أدعوك ربي.
Èyí ń pe ìwọ Ọlọ́run bí ti ń kọ́nu.
كما